Tuntun ti dé o. Kọmíṣánná ọlọ́pàá ní àwọn tó ṣèwọ́de EndSARS ló dá ìwádìí lórí ikú Mohbad dúró. Àfi bíi òwe Yorùbá tó sọ pé ẹnu kì í sì lára fọ́kèémù, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìwọ́de ńlá EndSARS tó ṣẹlẹ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn nílùú Èkó àti káàkiri orílẹ̀-èdè yìí. Ní báyìí, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Adégòkè Fáyọ̀adé ti ní ìwọ́de ọ̀hún ló ṣokùnfà pípẹ́ tí ìwádìí ìjìnlẹ̀ táwọn ń ṣe láti mọ pàtó ohun tó ṣokùnfà ikú gbajúgbajà ọ̀dọ́mọdé olórin hip hop ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad pẹ́. Ó láwọn tó ṣèwọ́de EndSARS ni wọ́n sọ ìrìn àjò ìwádìí náà di ti ọ̀nà jíjìn. Kọmíṣánná Fáyọ̀adé la ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kínní ọdún 2024 yìí nígbà tó ń dáhùn ìbéèrè tí Aláròyé bí láti mọ ìdí tí èsì ìwádìí ìjìnlẹ̀ táwọn ọlọ́pàá ń ṣe lórí ikú olóògbé ọ̀hún ṣe di àlọ́lárí àwòrábọ̀ títí dàsìkò yìí. Ọ̀gá àwọn ọlọ́pàá Èkó ọ̀hún sọ pé níṣe làwọn sì ń retí èsì àyẹ̀wò ìṣègùn kan tí wọ́n ń pè ní toxicology lédè òyìnbó. Ó ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún ni wọ́n ti ń ṣe àyẹ̀wò náà, wọn ò sì tí ì parí rẹ̀ débi tí wọn yóò fi àbájáde àyẹ̀wò ọ̀hún ṣọwọ́. Fáyọ̀adé ní ẹ rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn ìjọba Èkó kọ́ ibùdó àyẹ̀wò ìṣègùn ìyẹn laboratory tó jẹ́ tìgbàlódé kan. Àmọ́ ó ṣeni láàánú pé ibùdó àyẹ̀wò tí wọ́n fi òbítíbitì mílíọ̀nù náírà kọ́ ọ̀hún làwọn jàǹdùkú kan lọ ṣàkọlù sí tí wọ́n sì bàá jẹ́ kanlẹ̀ lásìkò ìwọ́de EndSARS. Ká ní wọn ò bàá jẹ́ ni, kò ní sí ìdí fún wa láti ṣẹ̀ṣẹ̀ fi èròjà tá a mú lára olóògbé ṣọwọ́ sí orílẹ̀-èdè United States of America fún ìwádìí ìjìnlẹ̀ toxicology. Ó ṣe wá láàánú pé a ò tí ì rí èsì àyẹ̀wò toxicology ọ̀hún gbà, ṣùgbọ́n kò sóhun tá a lè ṣe sí i. A ní láti dúró de èsì ọ̀hún láti Amẹ́ríkà ni. A ó sì jẹ́ káwọn aráàlú mọ àbájáde èsì ọ̀hún tó bá ti tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bó ṣe wí. Ẹ ó rántí pé oṣù 4 sẹ́yìn, ìyẹn ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ni Mohbad fò ṣánlẹ̀ tó sì kú lágbègbè Lẹ́kí lérékùṣù Èkó tó ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló dìde lórí ikú òjijì ọ̀hún. Báwọn kan ṣe ń nàka àbùkù sí nọ́ọ̀sì alábẹ́rẹ́ tó ṣètọ́jú rẹ̀ kẹ́yìn, bẹ́ẹ̀ ni wọ́n ń fètè kan ọ̀gá olórin náà tẹ́lẹ̀ tóun náà jẹ́ ìlúmọ̀ọ́ká òǹkọrin tàkasúfèé Abdulazeez Fashola táwọn èèyàn mọ̀ sí Naira Marley àti ọ̀rẹ́ rẹ̀ Samson Letu tí wọ́n ń pè ní Sam Larry. Gbogbo àwọn afurasí wọ̀nyí àtàwọn míín ni wọ́n lò sáà gígùn láhàámọ́ àwọn ọlọ́pàá lásìkò ìwádìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti tú àwọn kan lára wọn sílẹ̀ tí wọ́n ti gba béèlì wọn. Bẹ́ẹ̀ ni ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ikú olóògbé náà di bá a ṣe ń sọ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.